Jíire o, bó wà ẹ̀sà kó jíire o. Bàlàjà Abíòye Àyìnkẹ́ bá ti jíire, àbùṣebùṣe. Akọ̀wé gbogbo Agége General, kú ọjọ́ bí o ní o. Màmá Ọlárẹ̀wájú, Màmá Kadijat, Màmá Ọláwálé, happy birthday to you o. Aya Oníkòyí, ilé ló bá wà ní owó ọkàn lé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ wò, yàrá ló bá wà ní owó sí gbàgede torí níní ìṣọjọ́ bí rẹ̀ gangan. Adéọlá Suliyat Àdùnní ló rán mi níṣẹ́ o. Mọ̀mísí Bákí ló ní máa kí ọ ní gbèjè gbẹ̀jọ. Ó ní kì ọ́ bí ológun ẹrú o. Ó ní kì ọ́ bí ọlọ́gbọ̀n, bí ọlọ́gbọ̀n, bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó ní kì ọ́ bí elégbèjì àdáni. Ó ní kì ọ́ délé àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ amọ̀bẹ̀yìn àkàrà lọ́rùn, àkàrà jiná tòun ti kókóró. Ọmọ ajíbọ́ṣin, ọmọ ajílàlà ọ̀ṣọ́, ajífọjọ́ gbogbo dára bí egbin, ọmọ olówó òdùrù, ọmọ ajífẹgbẹ́ ṣeré, ọmọ pọ́nláṣọ bí àlárì, alárì pọ́nláṣọ ó wọ̀ ọ̀lẹ, ọmọ baálé aró agbọmọlàbí òrìṣà. Màmá, kò gbó o, kò gbó bí olúgbógbó ti rí gbó o, kò gbó bí olúgbógbó ti rí gbò, kò gbó bí àwọn àgbàkàn àgbàkàn nílé bàbá rẹ̀. Ẹni ṣẹ́gun sí ní gbádùn ọbẹ̀, ẹni kùlùbọ̀ ní gbádùn ọkà, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe, òní tí òní tẹ́. Bó ti wù kó o pẹ́ láyé tó o, ò ní mọ sáré ọmọ. Ikú níbẹ̀ lóde àyà fún wọn, àrùn níbẹ̀ lóde àyà fún wọn. Ò ní wàkísà kẹ́yìn aṣọ, ò ní jẹ̀gùn kẹ́yìn ẹran. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni.